Báyìí la ṣe rí àwọn gbajúgbajà òṣèré onítíátà wa tí wọ́n arrive in grand style níbi movie premiere Fúnkẹ́ Akíndélé. Rónkẹ́ Òṣòdì Òkèrè, níbi tí wọ́n ti ń wọlé, tó ti ń ṣe meet and greet, àwọn náà ń jó lọ́wọ́. Wọ́n ní àwọn náà jáde láti support Aunty Jenifa Tiwantiwa. She has done so well in the industry. Rónkẹ́ Òṣòdì Òkè, òun náà máa ń ṣe fíìmù dáadáa. So ibi tí àwọn náà ti wọlé lélẹ̀, they were so happy to see her. Ara àwọn fans wọn náà bó ṣe ti ń kí wọn bó ṣe wọlé, it was so lovely. Alẹ́ yìí, a máa rí àwọn lovely face, a máa rí àwọn celebrities wa tí àwọn náà máa jáde in grand style. Ìyábọ̀ Òjó náà rèé, our wonderful actress. A rí àwọn náà tí wọ́n jáde láti celebrate Fúnkẹ́ Akíndélé níbi premiere movie wọn. Ibi tó ti ń ṣe meet and greet lélẹ̀ táwọn fans wọn tó ti ń kí wọn. A lot of wọn náà lọ ti gbárùkù tí wọ́n tán ní ẹ káàbọ̀, ẹ ṣeun tí ẹ wá support Aunty Jenifa Tiwantiwa. Ah, alẹ́ yìí máa dùn. Ìkan lára àwọn cast and crew member tí wọ́n wà lára àwọn Everybody Love Jenifa, ó máa máa show in all cinema ní December 13. Ọdúnládé Adékọ́lá, Múyìwá Adémọ́lá, our lovely actors, they've done so well. Ọdúnládé náà is a good actor. Ẹ wo, ẹ yá, ẹ fún wọn jẹ, ó yá, ẹ gbẹ́sẹ̀ ní méjì méjì, ẹ gbé body, ẹ fún wọn ní mòròmòrò. Ìjó mòròmòrò ní bọ̀dọ̀ Ọdún jó lọ́wọ́. Bọ̀dá Múyìwá náà ti lọ sí the other side. Bọ̀dọ̀ Ọdún like ijó dáadáa, so ijó mòròmòrò làwọn jó lọ́wọ́. Ó yá, mo tiẹ̀ like aṣọ tí bọ̀dá Múyìwá wọ̀ yìí. Ó mú yes. Wọ́n jáde láti wá support Aunty Fúnkẹ́. Ah, alẹ́ yìí, a máa rí àwọn lovely face wa. Thank you so much for watching our.